Lónìí kó lọ rí bá ti ṣe. Mo ní lónìí sẹ́, o ti rọ́nà àbáyọ. Torí pé o láǹfààní àti rí fídíò ìjọba mi fi ṣọwọ́ fún èèyàn méje, kó o dẹ̀ comment pé ó ti ṣeé ṣe, àṣẹ àṣeyọrí kó wọnú ayé mi. Ṣé ẹ rí? Ọwọ́ kan ló ń jáni bọ́, ọwọ́ kan ló ń gbé ní ṣubú, ṣùgbọ́n ọwọ́ kan ló ń gbé ní dìde. Wàá wá fọwọ́ kan okùn àyà pé àgbájọ ọwọ́ tí ń gbé ní dìde tògótògó kó gbé mi dìde nínú ọdún yìí. Ohun tí ẹgbẹ́ mi fi ọ̀run ṣe, kí n má fi ìnira ṣe. Tẹ́gbẹ́ mi bá ń jòkó, kémi kí ó máa rìn. Kí ẹgbẹ́ mi bá ń rìn, kémi kí ó máa sáré. Tẹ́gbẹ́ mi bá ń sáré, kí n máa fò. Ó yá, kán sì mí bí ọba, kí n la àgbáyé já, kí n débi ire tí ìran mi ò dé rí. Gbogbo ọwọ́ tó ń já ọmọ ológo bọ́ nínú ìran mi kó gbiná sọnù. Mo ní gbogbo ọwọ́ tó ń já ọmọ ológo bọ́, máa sọ fúnra yín bẹ́ẹ̀ pé kó ṣe kí ni, kó ọ̀run kó dáná sun. Olúwa kó dìde dìde togutogu, kó dìde tìjàtìjà, kó dìde pẹ̀lú agbára, kó tì mí lẹ́yìn. Nínú ọdún yìí sẹ́, ẹ máa sọ fún yín wípé ẹ ò ní pasán. Nínú ọdún yìí mi ò ní mòfo. Nínú ọdún yìí sẹ́, mi ò ní rámáyé. Mo ní nínú ọdún yìí, bí bá ń bèrè ẹ̀san ẹ̀jẹ̀ láyé mi, gbogbo tó bèrè ẹ̀san ẹ̀jẹ̀ láyé mi nínú ìdílé ọkọ, nínú ìdílé mi, ibikíbi ni, ọ̀run kó sanwó ìjìyà nítorí ẹ̀jẹ̀ Jésù tí ó ti ṣàn lórí àgbélébùú ní orí igi Násárẹ́tì. Ó yẹ kí ẹ máa sọ gbogbo májẹ̀mú òdì, Ọlọ́run kó bà á jẹ́. Ayé nínú ọdún yìí sẹ́, ayé ìgbé ayé ìrọ̀rùn ni màá gbé tẹbí tará. Mi ò ní fìnira ṣohunkóhun, màá la àgbáyé já. Nínú ọdún màá rí bá ti ṣe, ògo mi á tàn tọkọtọmọ, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.